Baládò bá a ṣègùn ìlú Bàrìbá.
Ẹ ṣeun.
Ẹ ń ṣàlàyé àwọn nǹkan kan fún mi wípé bọ́dún bá dán, pèrègùn amáwọ̀ tuntun bọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Ọdún ló sì dùn ní dùndún dún ní dùndún òbí tó fi ń dún tòǹdodo tòǹdodo.
Bẹ́ẹ̀ni.
Ewúlẹ̀ tó ń sọ yìí.
Ẹ ṣe ni gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe mọ̀ wá nígbà ìwáṣẹ̀, bó ṣe ń ṣe náà ṣe ń ṣe ní ọdọọdún, a máa ń ṣe nǹkan tó jẹ́ pé ìjẹwẹ̀mu, ìjẹwẹ̀mu ọdún òun náà ni ìwúre. Tá a bá ti ṣe ìwúre tán, ó wá kù ẹ̀jẹ̀wẹ̀mu ọdún. Nǹkan tó ń jẹ́ ìwúre òun náà ni pé kí àwọn èèyàn ó ṣe àdúrà, ká wúre fún àwọn èèyàn, kí àlámọ̀rí ó yí padà. Tí ó ti yé níbi àlámọ̀rí àwọn èèyàn, ẹ rí i pé ìwúre ó wà ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, ó wà ní oṣooṣù, ṣùgbọ́n tá a fẹ́ ṣe yìí ti ọdọọdún ni. Kí ni ìwúre jẹ́? Ẹlòmíín wà tó pé nǹkan tó ti ń bá bọ̀ tó wù láti ṣe, ó ń gbìyànjú àti ṣe, ó ń gbìyànjú àti ṣe, nǹkan yóò bọ́ sí lọ́dún tó kọjá. Tó bá súnmọ́ àwọn àgbàlagbà, tó bá ṣe ìwúre ọdún fún un, níbi ìwúre ọdún yìí, nǹkan tó ń fẹ́ yẹn yóò bọ́ sí, nítorí pé àpapọ̀ àwọn àgbàlagbà ni. Á kó àwọn màmá màmá, á kó wọn jọ.
Àwọn ìyá àgbà.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ti yé yín afẹ́fẹ́ ní pẹ̀tán ni. Á dẹ̀ kọ́ àwọn bàbá bàbá náà, á kó wọn jọ. Wọ́n wá ṣe ìwúre fún gbogbo àwọn tó bá forúkọ rẹ̀ bí wọn oníbàárà wa. Ẹ rí i pé nígbà ìwádìí tí mo dárúkọ, àwọn bàbá bá tiwa, bó ṣe máa ń ṣe nìyẹn. Àwọn yóò wá gbáríjọ, wọ́n wá wá sí ọ̀dọ̀ wa, wọ́n wá wá fún ìwúre. Tí ọdún bá ti ń kọjọ́ ọ̀sẹ̀ 2 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dé. Àwọn àgbàlagbà ti ń ṣe ìwúre. Ó bẹ̀rẹ̀ láti aago 1 òru sáago 3 ní ojoojúmọ́. Nígbà tó bá di on the 31, á wá ṣe wẹ̀jẹ̀wẹ̀mu ẹ̀. Nígbà yẹn, àwọn bàbá máa ń pa màálù 7. Tó bá pa màálù 7 yẹn, wọ́n á fún gbogbo àwọn èèyàn, wọ́n ṣàdá fún yẹn, gbogbo tó yẹ kó bá tọrọ yóò máa rí bẹ́ẹ̀ ni. So àwọn náà lè ti ń ṣe bẹ́ẹ̀. Ẹ rí i pé lọ́dún kọjá a ṣe, àwọn èèyàn wá sí ìlú òkèèrè, àwọn èèyàn dé sọ́dọ̀ wa. Àwọn míì ò lè wá, wọ́n fi orúkọ wọn ránṣẹ́. Àwọn míì ò lè wá, wọ́n fi ẹlòmíì ránṣẹ́ kó bá wọn wá wò ó. Gbogbo nǹkan pátá wọ́n ń bọ̀ wá ṣe ìdúpẹ́ níta ń bọ̀ yìí. Nítorí pé tí èèyàn bá wúre, tí ọ̀nà bá ti là fún tọ̀hún, dandan kó dúpẹ́. Ẹ rí i pé agbára kì í gbà, àdúrà òun ló máa ń gbà. Bí ẹ̀ ń ṣe agbára, bí ó ń ṣe agbára, tí ò bá sí àdúrà pẹ̀lú ẹ̀, tí ò sí ìgbìyànjú pẹ̀lú ẹ̀, ara ẹ̀ kókò mọ̀ ṣe ni. Àwa rẹ̀ tí ò mọ̀ ṣe tó, a máa gbà wájú ẹ̀. Ẹ rí i pé ẹlòmíín wà tó yẹ pé ọmọ ló bí, ọmọ yìí ó ń ṣe wàhálà lórí ẹ̀, ó ń ṣe wàhálà lẹ̀, but ọmọ yìí ò rí bóyá kó rí. Á ṣe ìwúre fún ni, ìwúre yóò yí padà. Àdúrà máa ń yí nǹkan padà sí bàbá ṣe fẹ́. Tí a bá ní àdúrà kì í gbà, kó gbìyànjú kó ogójì èèyàn kó bẹ̀rẹ̀ sí máa ṣépè fún. Títí yé tó bá ń ṣépè fún, tó ń fún ní àṣàsí, yóò ṣẹ ni. Ó wá ń já sí pé ìpè yóò ṣẹ, kò ní ṣẹ. Ọlọ́run jẹ́ ó ṣépè fún wa.
Àmì o, ìpè ò tí ẹ̀ dá.
So nípa báyìí, á nìkan wọn yóò wá, káwọn yóò mú orúkọ wọn wá, àwọn tí yóò lè wá, ká ṣe ìwúre àwọn àgbàlagbà fún wọn. Eléyìí ń kò tako ẹ̀sìn. Ẹ kú ti mọ̀ mí ti pé a kì í forí balẹ̀ fún nǹkan àfọlọ́hun, ṣùgbọ́n wọ́n ní àwọn àṣà kan wà nílẹ̀ tiwa bẹ́ẹ̀ káàkiri ló ṣe wà tó ń wúlò fún ní káàkiri. Ọlọ́run fẹ́ àgbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni. Ọlọ́run tó dára sílẹ̀ yìí, ó wọ̀ bí bá a ṣe fẹ́ nìyẹn, ó wọ̀ bí tá a tọ́ sí nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé ọ̀nà tá a rí ọ̀nà àgbàlá tiwa, ọ̀nà ọbẹ̀ náà ni. Gbogbo ayé pátá ni wọ́n ń ṣe àdúrà. Kò sí ìlú kan tó máa ní pé àdúrà ò dáa o. Àwọn èèyàn ń ṣe àdúrà.
Ìlànà ọ̀tọ̀ọ̀tọ̀.
Ìlànà ọ̀tọ̀ la wá ń gbà ṣe. Ọ̀nà ìgbà tá a fi ń ṣe nílẹ̀ Yorùbá tiwa, òun náà ni kó ṣe ìwúre fẹ́yàn. Àwọn ìwúre ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ táwọn babaláwo máa ń ṣe wà, àwọn ìwúre ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ tó máa ń ṣe ní oṣooṣù náà wà. Ṣùgbọ́n ìwúre tá à ń sọ yìí ti àwọn àbá bàbá bàbá ni.
Tẹ́yìn gan gbọ́njú
tá a gbọ́njú bá. Tí ẹ bá ṣe ìwúre fún yàn tán, pẹ̀lú gbọ́dọ̀ lọ́wọ́, yóò padà wá dúpẹ́ ni. Ẹni retí ọmọ, kó forúkọ ẹ̀ ránṣẹ́, kó forúkọ ẹ̀ ránṣẹ́ àti ní tó fẹ́. Ẹni tó pé ó ń retí àlàáfíà ni, kó forúkọ tiẹ̀ ránṣẹ́. Àwọn tó pọ̀ ti rí bẹ́ẹ̀ tó fẹ́ wọ́n pọ̀ tá a lè àpọ̀dọ̀ máa dárúkọ ni, nítorí pé nǹkan tó bò ní. Nígbà tí bàbá dé, àfikún wa dúpẹ́. Ṣé rí ìwúre, ó jẹ́ nǹkan pàtàkì gan-an ní gbogbo ìgbà. Ẹ máa wò ó, kí ìyá bí ọmọ tiẹ̀, kó wá pe ọmọ ìpọ́n ó fẹ́ rìnrìn àjò, kó ní ọmọ mi wá, ó fẹ́ rìnrìn àjò. Ó ṣe máa ń ṣe nígbà wáṣẹ̀ nìyẹn. Wọ́n á lè ṣàdúrà fún bó ṣe ń lọ yìí o, wàá kó ẹrú, wàá kẹ́rù, wàá kó bọ̀ wálé. Á dẹ̀ rí bẹ́ẹ̀ fọmọ náà. Ṣùgbọ́n tó pé ọmọ wa ń lọ, wọ́n á ní máa bọ̀, wọ́n á ní kó gbórí ẹ̀ wá, wọ́n á fi èpè díẹ̀ sí ẹ̀, rí i pé yóò lọ yóò bọ̀ lásán ni. So ìyẹn ló jẹ́ pé ìwúre ní tó ṣe pàtàkì ni. Àdúrà ṣíṣe tàbí ìwúre ṣíṣe, tí ọkọ tó bá ń tọ́jú ìyàwó ẹ̀ dáadáa, tí ìyàwó bá fi inú fẹ́ dọ̀, tó bá ní pé ah, ọkọ mi, ah, wàá dẹ̀ máa rí ṣe, á dẹ̀ dáa fún ẹ, á dẹ̀ máa rí bẹ́ẹ̀ lóòótọ́. Ìdá fi ń rí ọkùnrin ẹ̀ nígbà tó bá fẹ́ ìyàwó tán, ọ̀nà bẹ̀rẹ̀ sí í là fún un.
Nítorí pé ó fẹ́ ìyàwó, ó tún fi ìwà dáadáa kún. Bẹ́ẹ̀ náà ló wà lára ọmọ àti òbí. Tí èèyàn bá jẹ́ òbí ọmọ, tọ́yìn bá ń ṣe dáadáa sí èèyàn, tí èèyàn bá kó má tẹ̀ tí ì ṣe àdúrà ọkàn lásán, ọmọ yẹn yóò dẹ̀ máa lọ re, yóò máa bọ̀ re, yóò dẹ̀ ní àkójọ. Ó jẹ́ méjì. Tí èèyàn bá jẹ́ ẹni tó yẹ pé ó ní ọ̀rẹ́, ó wá ń wà dáadáa sí ọ̀rẹ́ yẹn, lè má pè jókòó pé òun fẹ́ ṣàdúrà fún un, bóyá ìmọ̀ràn lórí lára ẹ̀ ni, bóyá dáadáa lórí lára ẹ̀ ni, tó pé dáadáa ti yẹn ló fi ń gòkè ipá mo dúpẹ́ lára ẹni yìí. Kò ní ìdí pé kó jókòó jókòó pé ó sì ń ṣe àṣehàn àdúrà. Inú ọkàn àti ẹlẹ́dàá tiẹ̀ yóò máa ṣàdúrà fún tọ̀hún. Ohun tó ń jẹ́ ìwúre nìyẹn. Àwọn àgbàlagbà wà ṣe ìwúre gbogbo ẹni tó bá fẹ́, gbogbo àwọn tó jẹ́ oníbàárà wa, àwọn tó jẹ́ olólùfẹ́ wa, ẹ gbìyànjú. Nọ́mbà tẹ́ ẹ máa ń pè mí sí náà ní 08028121088 tàbí 07031002744. Ẹ forúkọ yín ránṣẹ́ sí Bàbá Aládò fún ìwúre. Gbogbo èèyàn nígbà àgbáyé ló mọ̀ nípa Bàbá Aládò Herbal Research Center, nípa pé ká sọ bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀. Kò dìgbà tá a bá gbé èèyàn kan kalẹ̀ ká tó sọ̀rọ̀ tó máa ṣẹ. Ẹ̀bùn oníkálukú ni. Ẹ̀bùn tọ̀dọ̀ wa náà ni pé tá a bá ṣe ìwúre tán fún gbogbo àwọn èèyàn, báwọn bàbá ṣe gbà tó bá ti fẹnu ọba yẹn nu àṣẹ, tí bá ti fẹnu tèmi sọ báyìí, yóò rí bẹ́ẹ̀ fún tọ̀hún ni. Pẹ̀lú ògo ọ̀dọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, ẹ ní kó àgbákò, ọ̀rọ̀ yóò ní dojúrú o. Gbogbo ń tẹ́ ẹ fẹ́, mo fẹ́, mo fẹ́ yín yóò máa tó yín lọ́wọ́. Ẹ ní gbé ọmọ sí, ẹ ní rẹ́jọ́, ẹ dẹ̀ ní dáràn. Ẹ rí i pé iyì èèyàn tó ń ṣiṣẹ́, tó ń ṣe gbogbo ẹ̀, òun náà ni pé kóun tún gbìyànjú kóun ṣiṣẹ́ lórí ọmọ, kóun jìyàn gidi lórí ọmọ. Ọmọ lè rí ẹni gbogbo àṣà bá ń ṣe lórí ọmọ, àkùwà níjà sásán.
Àmín.
A ṣe wúre bẹ́ẹ̀.
Ẹ ṣàlàyé nípa pé bó bá ti wá di ọjọ́ tó kẹ́yìn, ẹ ó pa ẹran.
Bẹ́ẹ̀ni.
Ẹ fa àwọn àyà àgbà ló ń ní àwọn ẹran yẹn jẹ.
Ohun tó jẹ́ kí wúre ó ṣe nìyẹn.
Ẹ fi tọrọ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Kí ni pàtàkì tó wà nínú yẹn?
Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun. Ṣé ẹ rí ilé ayé yìí, tí ò bá filẹ̀ kò lè gbà. Bí ẹ bá dénú odò tẹ̀ ń wò yìí, ó wá dénú odò, ó wá lóun fẹ́ tọ̀ síbi, àfi kó mu díẹ̀ ńbẹ̀. Kò ní mu díẹ̀ ńbẹ̀ láì tọ̀ bẹ́ẹ̀. Tí àwọn fẹ́ gba nǹkan lọ́wọ́ olówó, ẹ̀yin ẹ̀rẹ̀ ẹ̀bùn ẹ lọ fún lówó. Ẹni tí ò ní, ó wá gbé ẹ̀bùn, ó wá lọ fún olówó. Olówó àwọn òpá ẹni ṣe báyìí.
Ara ó tì í.
Ohun tí yóò tọrọ, ẹni á dẹ̀ máa fún un.
Ara ó tì í.
Bẹ́ẹ̀ la ṣe rí. Ayé tá a wà yìí, tó o bá fẹ́ gbà, àfi kó o fi kalẹ̀.
Give and take ni.
Òun láyé. Ṣùgbọ́n o kó tiẹ̀ dání, o ò fẹ́ fi kalẹ̀, o ò lè rí nǹkan gbà. Ẹ bẹ́ ṣe bá ń ṣe ẹ̀bùn fáwọn èèyàn, àwọn aláìní, ẹnìkan ní problem, ẹ dúró tì í, àwọn ní leprosy, ẹ tọ́jú wọn, ẹ fi ń gbà ní. N tí a bá bẹ̀rẹ̀ sí ní ṣe jáde tó máa fi ní àǹfààní pọ̀. Àkọ́kọ́, yóò fari wá, yóò dẹ̀ lé aburú jìnnà. Àwọn tí máa ń gbé èèyàn ṣubú, ọlọ́pẹ́ èèyàn ń ṣe sáfẹ́ yẹn kan, wọn ní lè gbóǹtọ̀ ṣubú. Ayé ò ní gbé yín ṣubú. Gbogbo ẹni tẹ́ ń gbé mi, ayé ò ní gbé yín ṣubú o. Bẹ́ẹ̀ náà ẹni tó ń jẹ́ èèyàn wa kámẹ́rà, ayé ò ní gbé yín ṣubú o. Ṣé ẹ rí sẹ́, wẹ̀jẹ̀wẹ̀ mu ọdún, ó máa ń jẹ́ káàdúrà ó tètè gbà, ó máa ń jẹ́ kí ìwúre gbà. Á máa ra màálù 7, á wàá fi séúnjẹ, á wàá ha fún èyí tá a ṣe lọ́dún kọjá, á pé sórí tẹlifáìsì ẹ̀, táwọn èèyàn rí i pé á bẹ́ẹ̀ ló ṣe rí, wọn ò ṣe lè wà pọ̀. Kò ń ṣàgbára àwọn èèyàn, wọ́n wá ń dúpẹ́ ni. Gbogbo ẹni tó bá ti wá ń dúpẹ́, ẹni tó bá fi dúpẹ́ náà la fi ń ṣe. Ṣáàmì ti yé ń sìn ń tà náà ni la fi ń ṣe, nítorí pé a fẹ́ káwọn èèyàn tó ń wá sọ́dọ̀ wa, ogun tó ti ṣẹ́ lórí wọn kó má padà wá mọ́. Tí a bá ti wá ń ṣe bẹ́ẹ̀, àfi ká ṣe ìwúre fún wọn, àfi ká ṣe ìwẹ̀jẹ̀ fún àwọn èèyàn, káwọn èèyàn jẹun. Ṣé wọn tó wá ń jẹ oúnjẹ tá à ń ṣe yìí, ìjọ ọdún ẹlòmíì ò ní nǹkan tó máa jẹ. Ìjọ ọdún tó bọ́ sí yẹn, ẹlòmíì ò ní nǹkan tó máa jẹ. Ẹlòmíì lọ́mọ ńlé, ó wá sóni kò ní jẹ́ bọ́ta, a máa pẹ́ kí la fẹ́ jẹ báyìí. Ẹlòmíì dẹ́wà tó pé kò ní, kò tún lè tọrọ, torí pé wọn tọ́ bẹ́ẹ̀ pé kó tọrọ. Ẹlòmíì wà pé ó ní o kò ní, ó máa tọrọ ni. Bọ̀tọ̀ wọn kọ́ àti pé ìyà ń jẹ wọ́n, wọn ò tí ì rí ojú rí Ọlọ́run, ṣùgbọ́n wọn ò ní fẹ́ tọrọ, wọn fúnra wọn ní respect. Gbogbo àwọn ìlànà máa há nǹkan fún jọ náà, àbá dúró wọn nú ẹni bí wọ́n ṣe wá ń dùn yẹn, àwọn tó ṣe ìwúre, tó ṣàdúrà, àdúrà dẹ̀ máa gbà.
Ẹlẹ́dàá àwọn èèyàn ó
A máa fà á, a máa jẹ́ ká a máa súre fún wọn. Ohun tó ń jẹ́ ìsúre náà nìyẹn. A máa súre fún wọn, ohun tó ṣe á dẹ̀ máa rí bẹ́ẹ̀. Pẹ̀lú àwọn àgbàlagbà tá a wá kójọ títí yé, a wá dán àwọn àgbàlagbà nú, nítorí pé àwọn kan wà nínú àwọn àgbàlagbà tá à ń sọ yìí tí wọn kì í sábà jáde. Àwọn kan ẹ̀ẹ́dẹ̀ mọ́kàn tó ń jẹ́ àṣẹ Ọlọ́run gbé fáwọn kan. Àwọn tó wá gbé fún yẹn, ó ṣe é ṣe kó má lórúkọ ńlá, ó ṣe é ṣe kó má náwó, ṣùgbọ́n a ti mọ gbọ́ àwọn yẹn, á pè wọ́n, ẹ ṣàdúrà fáwọn èèyàn wa, ẹ súre fún wọn, ẹ wúre fún wọn. Nígbà tó wá wúre fún wọn, nǹkan fẹ́ yóò máa rí bẹ́ẹ̀ náà, yóò máa rí bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ padà wá dúpẹ́. Ṣé ti yé? So bí Àwọn ètò yẹn ṣe jẹ́ nìyẹn. A máa bẹ̀rẹ̀ láti on the 16 tá a máa ti wọlé ìwúre. Tó bá ti wá di on the 31st, a wá ṣe wẹ̀jẹ̀wẹ̀mu, a ṣe sàárà fáwọn èèyàn, àwọn èèyàn ó jẹun.
N táwọn kan ń pè ní sàárà.
Nǹkan pè ní sàárà nìyẹn.
Òun ni oúnjẹ tí ẹ máa fáwọn
Sàárà ni ó jẹ́ fáwọn ni àwọn èèyàn ó jẹun, àádùn wọn nú, inú ó dẹ̀ dùn.
Ó dà.
Wọ́n ṣe àti máa ṣe nìyẹn.
Bàbá Aládò, ó ti lóríṣiríṣi àwọn oògùn tẹ́ ẹ ti lò, tẹ́ ẹ ti ṣe pẹ̀lú ìlò àwọn ewé báyìí àti egbò.
Bẹ́ẹ̀ni.
A ṣe àfihàn díẹ̀ nígbà tá a bá dé studio.
Ọ̀dà kò burú. Ṣe Àdúrà gbogbo à.
Ẹ máa bá wa ká lọ. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti wò. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ padà, bàbá Aládò.
Ẹ ṣeun olóòtú, àdúrà yóò gbà o, ọ̀rọ̀ yóò dayọ̀, àdẹ̀kù palẹ̀mọ́ ọdún náà.
Ẹ jẹ́ Àmín, àmín, ọdún ayọ̀ la ṣe.
Àbá aláyọ̀. Àmín.
Ẹ jẹ́ á jẹ díẹ̀ lẹ́nu lórí ọ̀rọ̀ àwọn ewé àtegbò tẹ́ ẹ ti pò pọ̀ tó do oògùn àjẹbí ìdánwò yìí.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun olóòtú. Àdúrà yín tí ẹ̀ ń gbọ́ wá nílé, àdúrà yín náà gbà o. Ọdún tó ń bọ̀ yìí, á péjú ṣe, á fàlàáfíà ṣe, ànírà rẹ o.
Àmín o.
Ilé iṣẹ́ wa, Holy Peace Herbal Research Center, ohun tí a ṣe fún àwọn èèyàn tá a máa ń ṣe lọ́dọọdún, òun náà ni wọ́n fún yàn ní discount. Wípé ká jàǹfààní ara wa nínú ọdún yìí. Discount wa náà ni pé má fi àárẹ̀ wọdún tuntun. Discount má fi àárẹ̀ wọdún tuntun. Gbogbo àwọn oògùn pátá, 10% discount wà lórí ẹ̀.
Ẹ̀dínwó ìdá 10.
Ẹ̀dínwó ìdá 10 ti wà lórí ẹ̀ fún ẹni tó bá fẹ́ ra àwọn oògùn wa báyìí báyìí. Ẹ wo àwọn oògùn tá a ti ṣe jáde tó pé wọ́n ti ń polówó rẹ̀ ní ọwọ́ báyìí sìn. Ẹnìkan ti pè wá ní Russia, wọ́n fẹ́ máa ta àwọn oògùn wa. Then wọ́n ti ń translate àwọn ọ̀rọ̀ ara ẹ̀ sí èdè wọn lọ́hùn báyìí báyìí.
Ìyẹn dùn, ìyẹn dáa.
Ẹni ọ̀hún ó wá ra oògùn ni, ó dẹ̀ promise pé tó máa ra òtún nǹkan tó máa rí, tó bá rí bẹ́ẹ̀ pé wọ́n á bẹ̀rẹ̀ sí máa bá wa ta oògùn. Ó wà lórí nọ́mbà mi bẹ́ẹ̀, wọ́n ti wá gbà ń sìn gbogbo àwọn, wọ́n á translate sí èdè wọn lọ́hùn tó máa fi máa ṣe. Ó jẹ́ pé a ti dúpẹ́ fọlọ́hún lórí ewé àti egbò. Aláwà la mọ̀ tán, ṣùgbọ́n àánú Ọlọ́run ọba náà ni, ìpẹ̀lú Ọlọ́run ọba náà ni. Gbogbo àwọn tó ń lo oògùn wa tó ń dúpẹ́ lórí ẹ̀, ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ń bá wa ṣe bẹ́ẹ̀ ni, àṣẹ Ọlọ́run ọba ni. Ẹ wo àwọn oògùn tá a ṣe kalẹ̀ yìí, ewé àti egbò pọ́nbélé ni tí ò dẹ̀ ní side effect, nítorí pé kò sí kẹ́míkà kan ṣo nínú ẹ̀. Pàápàá àwọn oògùn àwa kì í lo ọtí fi ṣe oògùn, nítorí pé ọtí fúnra rẹ̀ bó ṣe dáa tó, àǹfààní àbí aburú ara rẹ̀ ó ju àǹfààní ara ẹ̀ lọ. Tó la fi ṣe àwọn oògùn wa. Ẹ wo Osconto mixture yìí, a preserve ẹ̀ pẹ̀lú calamine, calamine tá a ṣe pẹ̀lú omi ìrèké, òun la fi preserve Osconto herbal mixture àti Lego mixture. So téèyàn bá ní inú kíkùn, ó ní inú kíkún àbí ẹ̀yìn ń dà láàmú ní jẹ̀díjẹ̀dí, a ní kó lo Osconto herbal mixture pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run bá ó ń tàn wá ní àlàáfíà. A ṣe oní capsule ẹ̀ náà tó pé ó da púpọ̀ fún ẹni tí ó bá ní ẹ̀yìn ríro, inú kíkùn àbí jẹ̀dí. Ẹni tó ní cholesterol báyìí, tó bá bẹ̀rẹ̀ sí lò ó, máa wà ókè dáadáa. Àwọn oògùn wa ló lè sí NAFDAC. Ẹ lè rà káàkiri ìlú àgbáyé, tó wà ní Amẹ́ríkà, tó wà ní Europe, tó wà ní Canada, tó wà ní Áfíríkà, ó ti wà ní gbogbo àgbáyé àbí? Ẹ máa rí káàkiri. Nọ́mbà yẹn ni kẹ́ ẹ pè: 07031002744. Nọ́mbà yẹn náà ni nọ́mbà WhatsApp wa. Àwọn oògùn wa náà tá tó máa tó ṣàlàyé, òun náà ni ta pè ní ẹwú ìtamúdání, àgbo ìbàrìbá ni tá a pè ní òpómúléró. Òpómúléró, àgbo ìbàrìbá, tí bàrìbá bá pé 100 ọdún, á fẹ́ aya tuntun ni. Eléyìí ó dápọ̀ fún ọkùnrin tó bá bẹ̀rẹ̀ sí ní dàgbà, nítorí pé tí a bẹ̀rẹ̀ sí dàgbà, agbára tí a fi ń ṣe á máa dínkù. Òkúńtọ̀ máa lo àgbo òpómúléró, ó ń tọ̀hún yóò wà lákọ, á wà lákọ bí ìbọn. Àgbo tí ọkùnrin bá jẹ́ ẹni tó pé ó dàgbà, tó wá ní òun ò ní súnmọ́ obìnrin mọ́, tó máa tẹ̀lé ní pé ó máa ní prostate ṣe ti ṣe. Ṣùgbọ́n ẹlòmíì ohun ẹlòmíì kò súnmọ́ obìnrin, but nǹkan agbára ò sí mọ́, kó lọ ra òpómúléró so that á lè jẹ́ kí ó nágbára láti máa súnmọ́ obìnrin débi pé.
Prostate ẹ̀ ń sọ ní ìsétọ̀.
Ìsétọ̀, bẹ́ẹ̀ ni.
Prostate.
Prostate enlargement, prostatitis. So prostatitis náà ni pé kí prostate yẹn kó ga, kó wú díẹ̀, báyìí tó wú, máa block ìtọ̀ ní.
Torí pé ọkùnrin ò ní ìbálòpọ̀?
Bẹ́ẹ̀ kọ́. Ohun tó máa ń fa prostatitis ni wípé gbogbo ọkùnrin ló máa ń ṣe. Tí a ti ń dàgbà, tó a ti ń dàgbà, tó a ti lè wọ bí ẹlòmíì láti 40 dẹ̀ nísìn, gbà kan 50, láti 40 sókè, prostate yẹn wọ́n máa bẹ̀rẹ̀ sí máa enlarge. But táwọn èèyàn fi ń control ẹ̀ ni wípé tó bá ń súnmọ́ obìnrin déédéé, kíní yẹn ò ní enlarge, kò ní máa ní àìsàn ìsétọ̀.
Bí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀.
Ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ àbẹ́ ẹ̀kan lọ́sẹ̀ fàgbàlagbà. Then tí èèyàn tó bá ní prostate yẹn tó ti bẹ̀rẹ̀ sí ní wú yẹn, tó bá pẹ́, á di cancer, yẹn náà fi lè ní prostate cancer. Bọ̀ kí yẹn lè kọ díẹ̀ kí.
Kéèyàn ní àgbo òpómúléró, kó máa súnmọ́ ìyàwó ẹ̀ dáadáa, kó má bàa ní prostate débi pé yáa fi lè di prostate cancer. Ìyẹn ti ń sìn. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Ìyẹn ni àgbo òpómúléró tá a mú lọ́wọ́ yìí. A tún ṣe àwọn oògùn míì tí wọ́n ṣe fún ojú, èyí tá à ń pè ní ojú ẹ̀dọ̀ kì í fọ́. Ojú ẹ̀dọ̀ kì í fọ́ eléyìí tí a bẹ̀rẹ̀ sí Holy Root Vision Powder. Tí a bá ní àìsàn ojú èyíkéyìí, kó gbìyànjú kó máa lo oògùn yìí, pàápàá àwọn tó máa ń wo kọ̀ǹpútà system ní gbogbo ìgbà, because iná yẹn máa ń reflect sí inú ojú ni. Mo sọ fún àwọn nìkan gbà kan nípa pé tí a bá fẹ́ wo àwọn fóònù àbí kọ̀ǹpútà yẹn, kó má máa wo nínú òkùnkùn, kó tanná. Kò tó wá wo nínú òkùnkùn, direct ray yẹn ó máa bọ́ sínú ojú ni. So Holy Root Vision Powder ó da púpọ̀, èèyàn gbọ́dọ̀ fi ṣeré o. Èèyàn gbọ́dọ̀ dúró pé kójú òun ó dà òun láàmú kó tó bẹ̀rẹ̀ sí lo oògùn sí. Holy Root Vision Powder, àwa la ṣe. Ẹ rà ní Indianapolis lọ́dọ̀ ìyá Oskonto, ẹ rà ní London lọ́dọ̀ Alpha and Omega ní Dustin Market, ẹ dẹ̀ rà káàkiri àwọn onígbàtà wà ní Canada náà, ẹ dẹ̀ àwọn oògùn ọ̀rà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ṣe àwọn oògùn náà lóríṣiríṣi. Táwa sọ nípa ilé yìí ló jẹ́ pé ní àsìkò yìí gan, à ń ṣe àwọn kan nílé iṣẹ́ wa báyìí, a ti sọ lórí rédíò tó jẹ́ nǹkan ọ̀tun ni. Òun ni pé a fẹ́ tọ́jú àwọn tó ń bẹ lọ́hùn fọmọ lọ́fẹ̀ẹ́. Yes, àwọn tó ń bẹ lọ́hùn fọmọ, a fẹ́ tọ́jú wọn lọ́fẹ̀ẹ́. Ó wà ní rédíò, ẹ máa gbọ́ ní Nàìjíríà yìí. Àdẹ̀ ń fẹ́ ẹni tá a fẹ́ tọ́jú yẹn, condition tó wà lórí ẹ̀ ni pé tó bá wá bímọ, kó fún ẹ lè sọ́ta pé àwọn àtọ́jú òun. Ṣe mọ̀ pé testimonies ní wà tẹ́lẹ̀ máa gbé àwọn ṣe testimony, wọn fi ń purọ́ ni. No, àwọn máa tọ́jú, àwọn máa register ẹ̀ kalẹ̀. Then kó tó bá ti wá rí pé ó rí bẹ́ẹ̀ tán, kó wá fà ẹ̀ bọ́ta, kó ní pé bẹ́ẹ̀ ló ṣe rí, àbí kó wá bọ́ta kó ní kò rí bẹ́ẹ̀ mọ́. Àwọn kankan wà tó yẹ pé ní tó dáyàn lójú ni lóòpọ̀ tó ẹni yẹn tí yóò jẹ́ pé bí wáyé pé wọ́n ti gé tube ẹ̀ láti ibi womb sí fallopian tube tó àti ìgé o.
Tán sì tí yọyún ohun ẹ̀yìn.
Ilé ọmọ ẹ̀ tó ti yọ kúrò, ṣùgbọ́n pé wá pé ó ti jẹ́ ó sì young, ó ń ṣe nǹkan oṣù, ó ń ovulate, ó wá lóun ò lóyún, kó máa bọ̀, á máa tọ́jú ẹ̀ nílé iṣẹ́ wa lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́.
Ẹ lọ́fẹ̀ẹ́ ni ní àsìkò yìí ni o, láti ìtawà yìí títí di on the 1. Then tó bá ti wá rí bẹ́ẹ̀, tó gbé ògùn ẹ̀ tó rí bẹ́ẹ̀, ó ní láti make sure pé ó máa bọ́ sí, ó máa ṣe testimony títí ń sìn bẹ́ẹ̀ náà ni.
Ẹ wá o, oògùn yìí lòun
mo lò ó, mo dẹ̀ lóyún o.
Nígbà tó ń wà nínú ìṣòro.
Ẹ wọ́n ò lè sọ bẹ́ẹ̀ o níta o, kó mú ẹ̀ dání ni. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ń tọ ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ náà ni ẹni tó ń tọ ọyún, bẹ́ẹ̀ náà ni ẹni tó ní hepatitis títí yé sìn. Hepatitis ó máa gba time kó tó di pé ó máa rí result, but wọ́n ti register alẹ̀, àwọn máa make sure àbúrò àtọ́jú ẹ̀. Ó tún ti ṣe oògùn jáde fún hepatitis B náà sìn, tó yẹ pé òun ni ẹni tí wọ́n wà ní Russia yẹn, òun ni wọ́n ṣe fún pharmacist lẹ́ni yẹn, ọmọ Nàìjíríà ni. So Ọlọ́run bá wa ṣe àákọ́ra mọ̀tàn, ṣùgbọ́n àánú Ọlọ́run, ìgbìyànjú adẹ̀tún àgbàlagbà púpọ̀ tètè ẹ̀sìn. So àti bẹ́ẹ̀ ni promo yẹn lọ́wọ́ báyìí. Ìwọ tó bá rí kùdìẹ̀ kùdìẹ̀ láàrin nǹkan tó mo dárúkọ o, à ń bẹ lọ́run fọ́mọ ni o, ó ní ìtọ̀ ẹ̀jẹ̀ ni o, ọ̀tọ̀ yẹn hepatitis, ó wá ní hypertension ni o, ó ní diabetes ni o, gbogbo àwọn àìsàn yẹn, kó máa bọ̀.
Ntọ́ oyún ni o. Lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́ ni láàárín ìtawà yìí.
Lórun oṣù December yìí nìkan.
Dé ìparí December àti ìbílẹ̀ on the 1. Ẹni yẹn, condition tó wà bẹ́ẹ̀ náà ni pé táyà tọ́jú ẹ̀, á wá bá a sọ lọ́dọ̀ nígbà pé à wọ́n tọ́jú òun rí bẹ́ẹ̀, wọ́n kó òun ò síbẹ̀, kó mú ẹ̀ dání. So bóyá jẹ́ nìyẹn. Ẹ wo tí wọ́n mú dání ìdàpè ní spermine fún ẹni tó pé àtọ̀ ẹ̀ ò lágbára, tí àtọ̀ ẹ̀ ò lágbára. Kò ń ṣe pé ẹ tó yẹ pé àwọn kan tún wà o, because ẹ rí i pé ní ọ̀dọ̀ tiwa, nípa máa ń ṣe research nípa oògùn, máa ń jẹ́ kọ̀rọ̀ tèmi ó clear ni o. Kò ń ṣe pé anybody ló máa wá tó wá lò tó máa lóun wà òkè o. Ẹlòmíì àdé sperm ẹ̀ ó ti ní problem, kò jáde síta mọ́, ṣe ló ń tó bá ti resist báyìí, ṣe ló máa ń bọ́ sínú padà. Ṣe ti yé sìn? Tó bá lò lè, kò lè ṣiṣẹ́ fún o. Ṣe ti yé sìn? Tó bá lò lè, kò lè ṣiṣẹ́ fún o. Ẹlòmíì àti pé wọ́n ti ṣe, wọ́n máa ń ṣe family planning kan tó máa yọ veins kan tó wà níbi wórópọ̀n. Tó bá yọ wórópọ̀n, kò ní ṣe sperm gidi, semen ló máa release. Tó bá dé, tó bá lò, kò lè ṣiṣẹ́ fún o. Ìwọ́n tí o tí ì ṣerú nǹkan báyìí tó yẹ pé ó dẹ̀ ti wà of age, tó yẹ pé age tó pé ẹ sì lè sọ pé òun fẹ́ bímọ. Ṣẹ̀fẹ̀ ẹlòmíì tó ti wọ bí àgbàlagbà tó pé kò ní sperm gidi mọ́, tó pé ẹ̀rọ tó àwọn àgbàlagbà tó ṣe dàgbà dé level kan, tí ẹ bá ń bómi sùn, sperm ò ní jáde. Ṣàbí ṣe ọ̀tọ̀ níṣẹ́ ìyẹn o. Ṣùgbọ́n pé sperm ó sluggish, sperm ẹyin náà ò tó, spermine agbára ẹ̀ka.
Eléyìí máa ń fún sípáàmù lágbára
Ó máa fún lágbára ni. Ṣàbí ṣe sìn.
Tí ó jò tètè
á wà dáadáa, á wà dáadáa. A ti ṣe àwọn oògùn lóríṣiríṣi ohun tí ó rè wẹ́ pé Kí a máa ní ìfàyàbalẹ̀ lórí ẹ̀ náà ni pé a dúró rárá rárá. Èyí tí mo mú dání ní magic ointment. Tí ẹ máa ní àìsàn stroke, ọwọ́ ń gbọ̀n ní, ẹsẹ̀ ń gbọ̀n ní, ointment ni a fi ń tọ́jú àwọn èèyàn nípa yẹn. Yẹ́nì pé a pè ní magic. Àwọn tó lò ó tọ́lọ́ bá dókítà ní sọ pé magic ni, àwa náà sọ pé da magic ointment ní lóòótọ́. Tí a bá ní tọwọ́ bá yẹ̀ sí kákò, ó ní stroke ni o. Tó bá ti fi sínú omi gbóná, a máa fi wọ́, a máa fọwọ́ yẹn sínú ẹ̀, iṣan yẹn máa jí padà ni. Ẹni tó ní stroke, tẹnu ẹ̀ bá wọ́, tó bá bù sínú omi gbóná, tó bá ti lè bẹ̀rẹ̀ sí mú, ẹnu ẹ̀ máa ṣe padà ni. Ẹni tó ní stroke tí àwọn ẹ̀ paralyze, tó bẹ̀ sí ní lò, á bẹ̀ sí máa sọ̀rọ̀ ni.
Pé èèyàn tún lè mú náà.
Wọ́n mú ẹgbẹ́gbẹ́ ọ̀dà oògùn tó á tó jẹ́ ní ẹ tán, wọ́n á ní magic ni, oògùn magic ni, bàbá aládùn magic ni. Wọ́n yà pé àwọn akó sọ di magic ointment. Ṣe bẹ́ẹ̀ tí wọ́n tó ti dá àlàáfíà so bóyá jẹ́ nìyẹn. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tó yẹ. A ní oògùn oríṣiríṣi ń bí. A ní organic organ tó ń ṣe fún hepatitis B, tó ń ṣe fún liver. Tí ẹ máa ní hepatitis B, ó máa affect liver èèyàn. A ní oògùn ẹ̀ tó dájú. A ní oògùn tó ṣe fún hypertension. Àwọn yẹn ti trusted and tested ní aládùn therapy. Àwọn yẹn ti lò ó, wọ́n yẹn ti dúpẹ́ lórí ẹ̀. Wọ́n ti wá, àwọn kọ́ tẹ̀ wá bá wa rà á, tó ra 20 ẹ̀ báyìí táyà 20. Ó lóun ti lò ó, òun ti sọ kọ́kọ́ rẹ̀ kó lò ó, òun á rà fún àmọ́ àwọn náà. Wọ́n á ní pé àwọn obìnrin rẹ̀ wọ́n á rà fún ìkó fẹ́ máa tà fún ara òun nínú ilé nílùú òyìnbó dẹ̀ ni. So a dúpẹ́ fọlọ́run, a dúpẹ́ fún Ọlọ́run, a fi ṣègbéraga nítorí àwọn abẹ́ẹ̀ sí ní dúpẹ́. Ó dára lọ́jọ́ pé àlékún oore máa dé. Gbogbo kùdìẹ̀kudiẹ tó wà lára àwọn èèyàn, ewé àti egbò kájú ẹ̀. Ewé àti egbò pọ́nbélé ni. Ohun tí àwọn ìran tèmi ń ṣe nìyẹn. Wọ́n tó bá ní kùdìẹ̀kudiẹ ní àgọ́ ara, nípa ewé àti egbò láti tọ́jú ẹ̀, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run gbàdúrà wa. Ẹ̀ẹ́dẹ̀kọ́ àlọ́dọ̀ wa ń ṣe bí ẹ sọ fún yín rí pé à ń tọ́jú ẹ̀ lọ́wọ́, ó dẹ̀ ready àti bọ́ síta láti wá ṣe testimony. Ṣe ti yé? Ọ̀rọ̀ gidi ni. Ṣe rí pé àwọn òyìnbó ìsọfún yẹn, àwọn akọ̀wé, àwọn tọ́jú ẹ̀, ìwé ìwé gbé dé, wọ́n lọ gbọ́ ti gbalẹ̀ sílẹ̀ yẹn sìn. Ó jẹ́ pé nǹkan tó pé mi sọ pé ẹ̀pẹ́ pé ẹ wá wò yìí tí mò ń sọ pé à èmi náà busy lórí nǹkan yẹn, wọ́n ló máa kú. Àwọn fúnra wọn ló ń tọ́jú ẹ̀ o. Wọ́n á ní wò.
Àwọn òyìnbó.
Ẹ wọ́n sọ pé after 30 days ó máa kú. Mo ní kó máa gbé bọ̀ pé kò ní kú. Àwọn àti ń dúpẹ́ fọlọ́run.
Ọlọ́run ó sì fún àlàáfíà dé.
30 days máa ti pé kò máa kú, kò máa tó, ó dẹ̀ ti ń wà òkè. So àwà lórí ẹ̀, àwọn náà máa bọ́ àṣẹ testimony.
Ọlọ́run ó fún yín lórí yìn lórí ẹ̀.
Àmín, àmín, àṣẹ. Wọ́n máa bọ́ síbẹ̀, wọ́n máa sọ̀rọ̀. Àwọn ti ready pé àwọn á sọ̀rọ̀. So nípa báyìí, ewé àti egbò ni. Àwa ò ní nǹkan kan ju pé agbára Ọlọ́run tí ń bá wa ṣe lọ. Ìwọ tó bá ní kùdìẹ̀kudiẹ ní ara, ojúṣe ní Bàbá Aládò. Fún ìmọ̀ràn tàbí fún àlàyé, a wà ní nọ́mbà 4, Bàbá Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀ṣìn, nílùú Abẹ́òkúta. Nọ́mbà 4, Bàbá Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀ṣìn, nílùú Abẹ́òkúta. Ìmọ̀ wà àbí àyè wà láti wá kọ́ ìmọ̀ nílé iṣẹ́ wa nípa ewé àti egbò. Kò ń ṣe nǹkan kọ̀rọ̀. Then yàtọ̀ sí yẹn, a tún ní affiliation pẹ̀lú school kan ní USA, ìyẹn Triumph Biblical University. Lọ́wọ́ báyìí, wọ́n á èèyàn tó study theoretical part yẹ, herbalism ló fẹ́ study ni o, tó jẹ mọ́ gbọ́ ẹ̀, ìgbòho náà courses tó jẹ mọ́, èèyàn á kọ́ nípa ẹ̀ tó ti ń sìn. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá, a ò ní ṣe àárẹ̀ tí ó gbógun. Ẹ jẹ́ ká wá ìmọ̀ o, ẹ ká tọ́jú ara wa o. Ẹlòmíì wà ó lè wá fi ṣiṣẹ́ àwọn nǹkan kéékèèké báyìí, owó tó wà ládùúgbò wa, tá a bá mọ̀, ó wúlò fún wa. Ẹ ti ń sìn ìwé tó yẹ kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀, ẹ bá bọ̀ nílé iṣẹ́ wa, Holy Peace Herbal Research Center nílùú Abẹ́òkúta. Wọ́n tó wáyé pé orí kùdìẹ̀kudiẹ ní àgọ́ ara, ó fẹ́ ìmọ̀ràn ni, ó fẹ́ àlàyé ni, àbúfẹ́ ra àwọn oògùn wa, ẹ pè wá, ẹ á dá yín lóhùn. Bẹ́ẹ̀ ẹ̀yin tó wà nílùú Amẹ́ríkà, ẹ lọ sọ́dọ̀ Ìyá Oskonto. Ìyá Oskonto tí mo máa ń dárúkọ yìí, iṣẹ́ mi ló ń ṣe. Àwọn òbí ẹ̀ ló sick, ó wọ́n ṣáà ṣe títí títí wọ́n ṣe kàn wá òkè. Nígbà tó wá ra oògùn wa, ó ní pé ah, àyà òun gbádùn, kò mọ̀ bó ṣe lè ṣe pé ó bẹ̀rẹ̀ sí ta. Ó ti ń bá wa ta láti bí ọdún kan. Ṣàbíyèsí nílùú Amẹ́ríkà, Indianapolis ní kẹ́ ẹ lọ láti kó àwọn oògùn wa ní ọ̀pọ̀ yanturu ní o, àbí láti rà á díẹ̀ díẹ̀ ní o, àbí láti lè gbé pé afẹ́ bá mi sọ̀rọ̀ ní o. Tú wọn, ẹ lọ síbẹ̀ ní Indianapolis, ẹ rí nọ́mbà àwọn lórí screen, ẹ ra oògùn ara ń bẹ̀. Ní Dusty Market ní London, àwọn oògùn wà ń bẹ̀ náà. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ lè fẹ́ ra oògùn ọ̀bá aládùn, àbí kẹ́ ẹ pè mí, màá sọ ètò tó máa fún yín bẹ̀ ní ọ̀dọ̀ Alpha and Omega ní Dusty Market, ẹ rí ra ń bẹ̀. Ó wà ní Manchester, ó wà ní Canada, ní Quebec ní America, ní Canada wà ń bẹ̀. Àdìsẹ́lẹ̀ tó bá tó ń ṣe kí n lórí ẹ̀rọ ní Russia, pẹ̀lú gbọ̀ngàn tí ìmì mọ́kàn kógun lọ, wọ́n ń ṣe iṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Pẹ̀lú gbọ́lọ́dọ̀ Ọlọ́run bá, a ò ní ṣe àárẹ̀ tí ó gbógun. Ọdún tó ń bọ̀ yìí, a bá ara yọ̀, a bá ara làáfíà, a jọ péjú ṣe o. Àwọn ọmọ wa, wọn ò ní pẹ̀dín. Àwọn iṣẹ́ wa, wọn ò ní pẹ̀dín.
Àkóbá ó kéré, ayé ò ní kó bá wa o.
Àmín o.
Wọn ò ní pípa wá o.
Àmín o.
Wọn ò ní pa wá díẹ̀ díẹ̀ o.
Àmín o.
Bẹ́ẹ̀ ló máa rí lọ́wọ́ Elédùmarè.
Àmín o. Ẹ ṣeun púpọ̀, bàbá Aládò, bá a ṣègùn ló bàrìbá àmọ́rírì àsìkò tẹ́ fi bá wa ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí. A jẹ́ pé ọgbọ́n ń bẹ láyé fẹ́ni tó bá fẹ́ ọgbọ́n, ìmọ̀ wà láyé fẹ́ni tó gbìyànjú fún. Òye là á lò bọ́rọ̀ bá fẹ́ rújú. Ọgbọ́n pẹ̀lú òye ohun ìmọ̀ nìmọ̀ fi wúlò. Àdúpẹ́ tó títí ìgbà míì tá a máa pàdé. Ẹ pè nọ́mbà yín lẹ́kùnrẹ́rẹ́ àtòkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣeun. Orúkọ mi ni Sharafadeen Odùkọ̀yà Ọláònípẹ̀kun Aládò, alága olùdarí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center. A wà ní nọ́mbà 4, Bàbá Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀sẹ̀, nílùú Abẹ́òkúta ní Nàìjíríà. Nọ́mbà fóònù mi rèé: 07031002744 tàbí 08028121088. Ẹ lè tún lè rí wa ní orí wẹ́bsáìtì wa, www.holypeaceherbs.com.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re o, ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o, ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè, ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ́dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.